Kí lẹ́yìn díẹ̀ wọn pé káwọn ṣe?
Ẹ èmi díẹ̀ pé kó sọ Baba Tee.
Ṣán wá ṣe?
Ó ṣe, ah, of course.
Ó ṣe ń bẹ̀.
Bí ẹ̀ẹ̀mejì gan ni mo díẹ̀ kó ṣe nǹkan yẹn.
The same thing lẹ́yìn náà díẹ̀ wọn fún.
The same thing, Yes.
Wọ́n dẹ̀ ṣe lẹ́ẹ̀mejì yẹn náà.
Ó dẹ̀ ṣe, ó ṣe, ah, because òun ò fẹ́ mọtí.
Oh,
Ṣé èmi mu ọtí yẹn pé because èmi ń try láti avoid gbogbo àwọn torí pé mi kíní yẹn mi fẹ́ ṣe.
Torí pé ẹ fẹ́ ṣe.
So kọ́lọ́ kan máa yẹ kéèyàn kan kọ́lọ́ máa jẹ́ kéèyàn ṣe àṣìṣe láyé ni.
I understand.
So
Kí ni Baba Tee wá dí ẹ̀yìn pé kẹ̀ ṣe? Kí ni Baba Tee dí àwọn pé káwọn ṣe?
Kí tẹ̀ ní Baba Tee tẹ̀ díẹ̀ mi fún pé kí n ṣe fún Mary náà o. Ó dà, ah, mi ìrántí nǹkan tó bẹ̀ tán ṣáà díẹ̀ mi fún nǹkan kan pé kí n ṣe fún un. Mi ìrántí nǹkan tán díẹ̀ mi fún mọ́.
Pé kẹ̀ ṣe fún
Pé kí n ṣe fún òun. Mi
Kí ló dí àwọn pé káwọn ṣe fẹ́yìn?
Baba Tee ni pé wọ́n díẹ̀ pé kó finger mi, so ibẹ̀ ló ti mọtí.
Ó torí mo fẹ́ ṣe
Eh, ibẹ̀ ló ti mọtí.
Ta lẹ́yìn ti fẹ́ tó fi tó bẹ́ẹ̀ yẹn? Kí lẹ ṣe débẹ̀?
Ṣe rí àwọn 21 people tó sọ yẹn, òun náà kàn ó kàn sọ̀rọ̀, ó kàn sọ àsọdùn ni. Yes, gbogbo ẹni mo fi sọ tí mo dẹ̀ ṣe máa stand lé lórí láti ìgbà tèmi àti Làǹdẹ̀ ti fẹ́ ra wa. Even though bóyá mo lọ location, bóyá ẹ̀kan ni mo lọ location láti ìgbà tí mo ti délé Làǹdẹ̀. So ipò òun ní evidence pé mo fẹ́ àwọn èèyàn 21 ní industry, kò lè mú èèyàn kan báyìí jáde pé mo fẹ́ rí nínú industry, yàtọ̀ fún Baba Tee tí mo lọ ṣe tútọ̀ díẹ̀ pẹ̀lú, yàtọ̀ fún Baba Tee tí mi ì dẹ̀ fẹ́ Baba Tee, game la play tí mi ò dẹ̀ ní ever try irú nǹkan báyẹn mọ́ láyé mi. So òun kò lè sọ, kò lè jáde tó bá yẹ pé òun ní pé òun ní evidence àwọn 21 tí mo ti fẹ́ rí ní industry tóun lè kà wọ́n, mo díẹ̀ kó kà wọ́n, kó dẹ̀ mú good evidence wá fún mi pé ìwà tẹni báyìí nínú industry yìí tó ń fẹ́. Àwọn industry wọ́n mọ̀ mí, mi ò kí ń ṣe mi ìwà jovial tó gbogbo level yẹn. Ẹ lè rí mi kí n ṣe ọmọ tó bẹ, even though ọ̀rọ̀ tí mò ń sọ yìí bí pé mò ń force ara mi sọ̀rọ̀ ni, mi kì í ṣe ẹni tó máa ń sọ̀rọ̀ tó bẹ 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 báyẹn nínú industry. Mi tí ìríyàn tó lè jáde tó máa wá sọ fún mi pé dára sí mi, mo ti fẹ́ rí àbí mo ti gorí àyẹ̀ rí. So, ẹni tó bá lè sọ, mo díẹ̀ nìyẹn, kó jáde wá kó wá sọ fún mi bíbá yìí pé mo ṣáà ti fẹ́ rí, èmi àtẹ́tijọ́ wà rí. No, mi ìfẹ́ anybody rí ní industry.
Ṣé ẹ feel pé ẹ̀yin àti ọ̀rẹ́ yín, ìkùnsínú kan wà nínú láàrin ẹ̀yin méjèèjì tẹ́lẹ̀ tó lè fa gbogbo ọ̀rọ̀ yìí kó jáde, àbí tẹ́ fi ń jà, tẹ́ fi ń ní ṣe feel pé àwọn nǹkan kan ó lè fà?
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn, ìgbà tọ́rọ̀ yẹn máa ṣẹlẹ̀, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, orí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. So èmi ò bàjà, yàtọ̀ fún pé owó àjọ tó jẹ, tó jẹ́ pé àjọ yẹn gan dì sí báyìí kò tí ì san owó yẹn gan up till now, owó tó jẹ yẹn, ẹ understand? So mi bàjà, mi ní any evil mind, mi ní any bad mind pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ìgbà tí èmi àti Làǹdẹ̀ jà, tí Làǹdẹ̀ nà mí, tí mo dẹ̀ kúrò lọ́dọ̀ Làǹdẹ̀, tí mo dẹ̀ send message sí pé ó ṣe Marigold, ṣé bí torí tẹ lọkọ mi ṣe nà mí tí mo ti kúrò nílé, mo ìwọ̀nù Ọlọ́run, mo fẹ́ lọ́lọ́run lọ́wọ́.
Wọ́n sọ̀rọ̀ nípa ọmọ wọn wípé ọmọ wọn gbà tán délé yín àbí nǹkan kan, pé wọ́n bá ẹrù wọn nílẹ̀. Ṣe gbọ́, ṣe rí ẹ rí fídíò yẹn rárá?
Ẹ mo gbọ́ fídíò yẹn ìgbà tí ó ní òun wípé wọ́n dẹ irọ́ ọmọ òun síta.
Yes.
Irọ́ pátápátá ni, irọ́ pátápátá ni pé wọ́n dẹrù ọmọ ẹ̀ síta. Ṣé bí ọmọ ẹ̀ tóun náà bí, ọ̀dọ̀ ọmọ sí mi ló wà pẹ̀lú àwọn ọmọ tèmi náà, ọ̀dọ̀ ọmọ sí mi ló wà. Ìgbà tá a jà, tèmi lọ sílé, ìgbà lílọ tèmi kúrò lọ́dọ̀ ẹ̀, mi lọ pé mo kó kúrò nílé ẹ̀. Mi mú lẹ́yìn aṣọ ẹyọ kan tí mo wọ̀ kúrò lọ́dọ̀ ẹ̀, mo dẹ̀ mú aṣọ yìí sí, mo dẹ̀ mú torí ọjọ́ yẹn, ọjọ́ Friday ló bọ́ sí lọ́jọ́ tí mo kúrò lọ́dọ̀ ẹ̀. So mo ní láti aṣọ yìí ni òun tún ni aṣọ tí mo lè ní pé mo mú dání láti gbà di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Pin mi báyìí, mi tí kò kúrò nílé Làǹdẹ̀. Pin mi báyìí, mi tí kò kúrò nílé ẹ̀. Everything mi, gbogbo ẹrù mi pátápátá, ó sì wà nílé ẹ̀.
Láti ìgbà wo lẹ sọ pé ti kúrò yẹn?
Láti January 2nd.
January. Ìgbà wo ni ọ̀rọ̀ truth or dare ṣẹlẹ̀?
Truth or dare ṣẹlẹ̀ ní last year, bóyá May.
Oh, ó ti pẹ́ díẹ̀. Ok.
So bí May last year, May, June yẹn ṣá ní time yẹn ló ṣẹlẹ̀.
Kí ni ó fa ọ̀rọ̀ infection kò ń ṣe infection? Ta ló ń tọ́jú infection? Ibo lẹ ti treat ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nípa ọ̀rọ̀ infection kò ṣe infection, mo lọ sí ọ̀dọ̀ mọ́mísí mi lọ́jọ́ yẹn dó ó rẹ̀ mí. Èmi jẹ́ nǹkan tó yẹ pé tí mo bá ti health mi, tí mo bá ti ṣe stress kékeré, mo máa tètè fall sick. So mi ò Marigold díẹ̀ mi sí Baba T ipe kí n fún Baba T ní lap dance. So mo fún Baba T ní lap dance. Baba T ò mọtí mu, so à ń gbowó lọ́wọ́ wọn, à ń gbowó lọ́wọ́ wọn, à ń fọ̀sán kan mọtí, à ń gbowó lọ́wọ́ wọn mọtí. So after that, èmi náà díẹ̀ Marigold ipe kóun náà bá Baba T, kóun náà bá wọn ṣeré. Ó bá wọn ṣeré. Ẹlẹ́ ìgbà mi, the next one, the last one tí Marigold máa díẹ̀ mi sí Baba T ni pé kí Baba T pé kí n ṣe doggy fún Baba T. Mo dẹ̀ wọ aṣọ, mo ní mi lè ṣe doggy fún wọn. So mo dẹ̀ jókòó, mo jókòó lé wọn lẹ́sẹ̀ because Baba T kò mọ̀ nǹkan tó ń ṣe lọ́jọ́ yẹn, kí n má parọ́.
Ṣé bàbá bẹ́ẹ̀ ní Baba T ò kí ń mọtí?
Wọn kì í mọtí. So bet wọ́n mọtí lọ́jọ́ yẹn torí game yẹn.
Kí ló wá
Ṣe mẹ́ pé nǹkan tí èèyàn ń díẹ̀ wọn fún, tí wọ́n bá ti lè mọtí, wọ́n á sanwó. Ó dẹ̀ pé gbà tí kò sówó lọ́wọ́ wọn mọ́, because wípé wọn kì í mọtí, èmi ò mọ̀ pé wọ́n tiẹ̀ mọtí mu rárá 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 àti rárá.
Oh, okay.
Ẹ get? So nǹkan tán díẹ̀ wọn fún yẹn, ìgbà tí bóyá ńgbà tí wọn ò ro tán fẹ́ fi bẹ́ẹ̀ lára wọn ní láti máa mu ọtí yẹn. So everybody wá ti wà tipsy lọ́jọ́ yẹn. So àmọ̀ kan tó ṣẹlẹ̀ mọ́ until tí wọ́n tún sọ wípé a ṣe doggy, a ṣe nǹkan a ṣe. To me, di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tó ń sọ yẹn kò yé mi.
Inú ibo lẹwà tẹ́ ti ń ṣe gbogbo ẹ̀? Ṣé kitchen ni?
Inú kitchen la wà. Gbogbo nǹkan tá a ṣe pátápátá, inú kitchen.
Kí ló dé tó wá ń sọ pé ńgbà tẹ́ ṣe tán nínú kitchen, ẹ lọ yàrá?
A lọ yàrá, even though a sùn ọ̀dọ̀ Baba T lọ́jọ́ yẹn.
Oh, okay.
A sùn ọ̀dọ̀ wọn, a ní láti kúrò lọ́dọ̀ wọn. A kúrò lọ́dọ̀ wọn ní nǹkan bí after 10 alẹ́, a dẹ̀ lọ sílé.
Ẹ lọ sílé.
A lọ sílé, so a sùn ọ̀dọ̀ wọn lọ́jọ́ yẹn.
Ẹ̀yin wá ní pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀.
Ah, níwájú Ọlọ́run àtèèyàn, kò yé mi o. Mi ní parọ́ fún yín o, kò tẹ̀ yé mi rárá, but lóòótọ́ mo play game.
Very good. Mo fẹ́ bi ẹ́, ṣáwọn èèyàn wa máa ń bá ẹ pé kó gbé dára fáwọn?
Dáadáa, wọ́n máa wá, mi lè parọ́, wọ́n máa wá ń bá mi ní pé àtàlọ́rẹ́ yìí má dẹ̀ ní à ṣé ẹ̀ mọ́ ni ìyàwó Làǹdẹ̀ ni. Ẹlòmíì lè ní à àwọn ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni, pé ṣé òun ni? Wọ́n á tún wá reverse sí ọ̀rọ̀ yẹn, á lóun ni. Ó máa ń bá mi jà pé wo lórí burúkú, pé báwo máa ṣe máa sọ fáwọn èèyàn pé ìyàwó Làǹdẹ̀ lòun, ṣé gbogbo èèyàn ló mọ̀ òun ni? Máa ní à ìwọ ló kàn sọ báyìí pé ṣé gbogbo àwọn èèyàn mọ̀ ẹ́. Mo dẹ̀ tún máa ń sọ fún pé tó even gan tó bá máa rìn, wash out ìrìn ẹ̀ mọ́ bó ṣe máa máa rìn bí nǹkan báyìí tó ṣẹlẹ̀
Bí wọ́n bá gbọ́ ọ, ìwọ ń sọ fún ìyàwó ilé pé ìfù tó bá máa rìn, wash out ìrìn ẹ, ìyàwó Ìyàwó ilé, mo ń gbọ́ ẹ lọ.
Bẹ́ẹ̀ ni mo máa ń sọ, bẹ́ẹ̀ ni. Mo máa ń sọ because ó láwọn àwọn kan ẹ mọ̀, ọ̀rẹ́ ni wá tẹ́lẹ̀. Ó láwọn àwọn ọ̀rìn kan tó máa ń rìn tó yẹ pé mo lè as ọ̀rẹ́ mo lè sọ fún ni, tí bá sọ fún tí mo máa ń sọ fún náà kò ń gbọ́ ni. So mélòó mélòó ó máa ń sọ pé adult lòun, òun mọ̀ nǹkan tóun máa ṣe, èmi kọ́ ni màá bá òun control, èmi kọ́ ni màá control òun. Mo dẹ̀ okay, mi lè control ẹ̀ lóòótọ́. So ó tún dín pé Làǹdẹ́dẹ̀ pè mí pé à Marigold, kí ni mo mọ̀ pa Mẹ́ka ṣàtidára? Mo ní kí lẹ̀ ń sọ yìí, pé gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ èkó tẹ̀ yé mi. Ló bá ní à pé títèmi wọ́n ṣàṣepè fún mi pé títèmi ò bá fẹ́ bàjẹ́, kémi sọ nǹkan tí ó wà pé ṣe bá dán sórí burúkú kiri. Mo ní Làǹdẹ̀, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Èwo ní tẹ́ pè mí tẹ́ sọ pé kí ni mo mọ̀ pa Mẹ́ka ṣàtidára? Kí ni mo mọ̀ pa Mẹ́ka ṣàtidára? Nǹkan tí mo tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀ lèmi náà mọ̀. Mo mọ̀ pé wọ́n jọ ń ta aṣọ pọ̀, pé ẹ ṣáà mọ̀ pé business aṣọ ló pa wọ́n pọ̀. Wọ́n dẹ̀ ní business aṣọ, pé lẹ́yìn business aṣọ, ṣé wọ́n ń fẹ́ra àbí wọ́n ò fẹ́ra? Mo ní Làǹdẹ̀, wọn ò fẹ́ra.
Làǹdẹ̀ tún ní mo tún fẹ́ bí ẹlẹ́ẹ̀kan sí i, ṣé wọ́n ń fẹ́ra àbí wọn ò fẹ́ra? Mo dẹ̀ ní àlóòótọ́, ibi tọ́rọ̀ dé dúró yìí, ó toast ẹ̀. Ìyá ó dẹ̀ sọ fún Mekash pé ìyàwó lé lòun, ń pé òun ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, so that Làǹdẹ̀ á fi free èmi, so that wọn ò ní máa believe ẹ understand, like wọn á fi free mi lọ́kàn, because mi ìtẹ̀fẹ́ wàhálà family ọ̀, because something like this ti ṣẹlẹ̀ rí láàrin mi àti Dára yìí náà, tí boyfriend ẹ̀ bóyá wọ́n ka tó ń cheat, tó rò pé bóyá mo lọ ń download ọ̀rọ̀ fún boyfriend ẹ̀. At the same ìgbà tó wá yá, tó àṣírí wá tú, tó wá rí pé because mo sún fún nígbà kan, mi ì bá ṣe mọ́, like oníkálukú pín gàrí ẹ̀. Mo jẹ́ kí Làǹdẹ̀ léwu kúrò ní ilé lọ́rọ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀.
Èmi ò rò pé Làǹdẹ̀ gọ̀.
Làǹdẹ̀ gọ̀ ààyè ọgbà, Làǹdẹ̀ gọ̀.
Làǹdẹ̀ trust ìyàwó ẹ̀ ni, ó dẹ̀ fi gbogbo nǹkan bá lò kó dẹ́ kó já bó ṣe kọkùnrin máa báyọ̀ lò nìyẹn. Ṣebí táwọn obìnrin fẹ́ nìyẹn, ṣebí nǹkan tá fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, but at the same time,
Wákàtí ẹ̀ bí àgọ̀.
Ẹ wáyé tí mo ṣe count ẹ̀ bí àgọ̀ ni pé kò ń ṣe gbogbo nǹkan tóbìnrin bá sọ náà lèèyàn máa ń bèlè. Tóbìnrin bá ṣe nǹkan fún ẹ, wàá rò ó pé kí ló dé tó ṣe ṣe. A lot of things tó máa ń ṣe tó máa ń ká ojú tí mi ò lè sọ, tí mi ò lẹ́tọ̀ọ́, tí ò tọ́ sí mi láti sọ pé nǹkan báyìí, mi ìṣá lè máa kọ́ Làǹdẹ̀ bó ṣe máa live family ẹ̀, bó ṣe máa bá family ẹ̀ wí àbí kinní, kò kàn mí.
Kò checkmate. Làǹdẹ̀ ò checkmate.
At all. Mi fẹ́ bóyá ìgbà míì gan máa wò pé kí ló ṣe oṣù máa yí ìpè ṣá, báwo ló ṣe ń ṣe báyìí, tó yẹ pé ibi tó yẹ kó ti take action, wọn ò ní take action, tí màmá wọn pé ah, irú ìwà wo lélẹ̀, mi ìdẹ̀ ní sọ̀rọ̀ ìgbà tó kò take.
Jọ ń torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà dà, ẹ bá mi share fídíò yẹn, jẹ́ kó dọ́dọ̀ ìjọba Làǹdẹ̀ àtìyàwó tó fi kalẹ̀. Aṣẹ́wó tó fọ́mọ olè wọ́n ṣàǹṣàdó ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí reason tí wọ́n ìjọba Làǹdẹ̀ fi lọ kó sómi lọ́jọ́ kìíní àná rèé. Ohun tójú ẹ lọ ló gbé. Téèyàn bá ti gbégun eléegun, ó máa ń háyàn lọ́rùn ni. Ìwọ tó o bá tí ì tó fọ́mọge sílé, tó o bá gbọ́mọ sílé, ayé afẹ́ bàjẹ́ ni. Nǹkan ẹyọ kan ló dùn mí fún nǹkan tó ń ṣe ìjọba Làǹdẹ̀. Bó ṣe ń dárúkọ àwọn ẹni tó dóyàwó ẹ ló ń dùn mí jù, torí kò kàn wọ́n. Kí ló kan tọkùnrin? Obìnrin lé gángan la máa rí báwì. Obìnrin tó gbóbò lẹ̀ fáwọn celebrity, tó gbóbò lẹ̀ fáwọn tó wà nù industry pé kọ́ máa dóhun lọ. Ṣé wo ò mọ̀ pọ́mọ ògbóró ló fẹ́ ni? Ìjọba Làǹdẹ̀, mo rántí ọjọ́ tó bẹ̀rẹ̀ content, orí géètì báyìí ló máa wà, ló máa nẹnu síta báyìí, ló máa sọ̀rọ̀ tí gbogbo aráyé fẹ́. Ṣùgbọ́n o ti lọ gungun eré kọjá ewé, ibi tí ọwọ́ ẹ̀ ò tó ibẹ̀ ló ti ré nǹkan jẹ. Ìjọba Làǹdẹ̀, ìyàwó ẹ̀ kọ́ ló fẹ́ kó o máa gbégbá ọpẹ́ kó fi ilé ẹ lẹ̀. Ẹ ọmọ tó bí fún ẹ gan, kó o lọ ṣe DNA, kó o lọ ṣe DNA lórí, torí pé kí ni? Téèyàn bá ti fẹ́ àṣà obìnrin, tó o bá ti fẹ́ single mother tí ò tí ì ready láti settle down, gbogbo single mother kọ́ ló jọ ìyàwó tó fẹ́. Single mother gidi wà. Àwọn èyí tí ò tí ì serious láti wà nílé ọkọ ló lọ fẹ́. Àwọn èyí tí ò tí ì ready láti gbélé ọkọ ló lọ fẹ́. Ìgbékúgbé lọ́lọ́run yàn mú ẹ Làǹdẹ̀. Ẹni tó fẹ́ yẹn ò kì í ṣe ìyàwó tó yẹ kó fẹ́. Ìjọba Làǹdẹ̀, ojú kòkòrò ló fi fẹ́. Gbogbo obìnrin tó bá máa fẹ́ sílé, tó bá ti jẹ́ kóbìnrin yẹn kó nífẹ̀ẹ́, ẹ jẹ́ kí obìnrin kó máa nífẹ̀ẹ́ yín. Ìfẹ́ obìnrin kó pọ̀ láyà kó tó di pé ìfẹ́ ọkùnrin pọ̀. Tífẹ́ ọkùnrin bá ti pọ̀ jù, obìnrin máa feel at any time. Ẹni tí obìnrin bá nífẹ̀ẹ́ kò ní ṣe ṣìnà lé lórí. Tóbìnrin bá love ẹ, kò ní ever cheat ọkùnrin. Ọmọ obìnrin yìí ò nífẹ̀ẹ́ láti ilẹ̀ dẹ̀ ló ti mọ̀. Ìwọ ìjọba Làǹdẹ̀, ó yẹ kó ti mọ̀ pé category ẹ̀kọ́ lọmọ tó fẹ́ yìí. Ẹ àwọn single mother tó ń bá single mother lójú jẹ́ lélẹ́yìí. Ó ṣáà ti rí nǹkan tó dálẹ̀. Wọ ìyàwó ìjọba Làǹdẹ̀, ó ń bẹ́ẹ̀ tọ́jú ọmọ méjì tó gbé wá sílé ẹ̀, ó ń bẹ́ẹ̀ tọ́jú àwọn ìyá ẹ̀, ó sanwó ilé, ó sáà ló ní tẹ́lọ́rùn, olóòfẹ́ jáde, ó frustrate ọmọkùnrin títí títí tí ọmọkùnrin di ẹni tí ò ní láárí. Ìjọba Làǹdẹ̀, àṣírí kan tí mo fẹ́ tú fún ẹ ojú pé tó rí wedding tó lọ ṣe fún Rámọ́tà lórí afẹ́fẹ́, lọ break gbogbo nǹkan tó ń jẹ́ wedding yẹn, torí pé kí ni? Òòṣà kan gangan, òòṣà lẹni tó ń ṣe wedding pẹ̀lú. O ò lè rójú tu ara ẹ pẹ̀lú ẹni tó lọ ṣe wedding pẹ̀lú yẹn tó pè ní content. Àwọn nǹkan kan wà tẹ́ pè ní content tó jẹ́ nǹkan bí àṣẹ. O lọ gbé lákìlíboto, o ló fẹ́ gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó, o ló fẹ́ fi ṣe content. Ẹ sáyé wá gbòòrò ẹ báyìí, kò sẹ́ni tó gbòòrò ẹ mọ́. Ìjọba Làǹdẹ̀, o ti lọ sí, o ti gogo kọjá ìwé, o ti lọ kọjá ayé ẹ níbi tí ò yẹ kó lọ. O ṣàfẹ́ fọmọge, wọn náà fẹ́ di Lekki guy, Lekki guys. Òun ni mo fi like àwọn ọmọ Yíbò. Àwọn ọmọ Yíbò tó bá ti kọ́kọ́ soríire, obìnrin kan náà máa ń fi síwájú. Táwọn ọmọ Yorùbá bá ti ń soríire, ẹ believe pé obìnrin ló máa kọ́kọ́ wà. Ẹ tó bá ti fẹ́ obìnrin, gbogbo oríire tó ń ṣe yẹn, ẹlòmíì inú yín tóbìnrin yín tó bá jẹ́ pé àṣìgbé lẹ fẹ́ ẹ, gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ní jámọ́ nǹkan kan mọ́. Ìjọba Làǹdẹ̀, má sọ̀rọ̀ ọmọbìnrin yẹn láì dá mọ́, fílẹ̀, jẹ́ kó máa bá.
Àròyé TV rèé. Ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà.
Téńté.